Sọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Mordecai àti Hamani. Hamani gbẹ́ kòtò fún Mordecai, ó máa jẹ síbẹ̀ ni. Mo rí tí wọ́n sọ pé àwọn ará, àwọn tọ́ọ̀gì ẹgbẹ́, àwọn ọmọ gáréèjì, mo rí fídíò yẹn lérèfé tí wọ́n sọ wípé Sunday Igboho wọ́kọ́ ló dá Yorùbá Nation sílẹ̀. Ṣóun ló ó sọ fún yín pé ó ń bá yín jà, pé òun jà Yorùbá, àbó sọ fún yín pé òun fẹ́ jẹ president Yorùbá Nation, àbó òun fẹ́ jẹ gómìnà? Wọ́n ló fẹ́ kọ́ ẹ̀yin ọmọ Yorùbá kò ní oko ẹrú. Ẹ kú mọ̀ pé mi ò ṣe ọmọ Yorùbá, Irish lèmi àtàwọn ọmọ mi. Sórí yín ó dàrú torí ẹ̀yin agbanipa BMC, torí ẹ̀yin afìyàjẹ mẹ̀kúnnù BMC Olúọmọ. Torí ẹ̀yin agbanipa, nítorí pé àwọn Haúsá Fúlàní ń terrorize Yorùbá. Ṣé MC sọ fún yín pé òun fẹ́ jẹ gómìnà ni or he is seeking for an attention? Ẹ jọ, ìyàtọ̀ sí MC Olúọmọ tó lọ bá àwọn táwọn agitators lọ bá pé bàbá ẹ gbà wá, ìyá ń yọ ọmọ Yorùbá, wọ́n fi màálù dà wọ́n láàmú. Abẹ́ẹ̀rí tí wọ́n máa ní Èkó, ṣé ò rí bó ṣe kó màálù sáàrin títì ní MC Olúọmọ? Torí pé o ti jẹ dòdò, o ò lè ṣòdodo mọ́. Wàhálà tó máa ní pé wàhálà MC Olúọmọ, mo lówó ju ẹ lọ, mo ní owó ju ẹ lọ, torí mo ní ìfọ̀kànbalẹ̀. Owó ẹ̀jẹ̀ ènìyàn kọ́ ni èmi ní, owó gọ́ọ̀mẹ̀ntì kọ́ ni mo ní. Gọ́ọ̀mẹ̀ntì ló ń bọ́ ẹ, àwọn ni wọ́n háyà yín kẹ́ lọ́ máa jí àpótí ìdìbò, wọ́n háyà yín ni. Owó ẹkún òun ló ní MC Olúọmọ, èmi ní owó ìfọ̀kànbalẹ̀. Bí kú bá dé sí mi lẹ́nìí, ọ̀dọ̀ Ọlọ́run ni mò ń lọ. Bí kú bá dé sí inú iná ló ń lọ. Àwòbẹ̀ṣẹ̀ rẹ wò, àwòbẹ̀ṣẹ̀ rẹ wò kó tó wọlé ògo MC, àwòbẹ̀ṣẹ̀ rẹ wò. Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ló fi rán ọmọ lọ léèwé. Àwọn tó ṣe bíi tiẹ̀ bí Ọlọ́run lọ́jọ́ kìíní àná, bí wọ́n tó agbára tó ń bó lóṣèlú jẹ, tó ń bá wọn jí bá lọ́ bọ́ọ̀sì sí, tó ń pààyàn fún olóṣèlú kan, àwọn ọmọ wọn dà? Àgbórúkọ wọn mọ́, wọn ti wọlé bí àrà. Báwọn nǹkan ẹ̀yìn ó ṣe wọlé ni. Báwọn nǹkan ẹ̀yìn ó ṣe wọlé bí àrà ni. Gbogbo tẹ́ ń ṣe yìí, he tries anything again. Ẹ tó má bí wọ́n ní ìyáláyà tiẹ̀ rí wọ́n, Sunday Igboho máa bọ̀ ní Ọ̀yọ́ State, máa bọ̀ nìbàdàn. Ṣé tí wọ́n wàhálà bá dẹ́lẹ̀ láàrin Yorùbá, ṣé ọwọ́ ẹ̀ka MC rẹ̀ ó ká Sunday Igboho ni? Ju pé kó yìnbọn lọ, bí pé kẹ́ ẹ pààyàn lọ, kẹ́ ẹ strangle àwọn èèyàn. Why are you threatening Sunday Igboho pé tí àwọn Yorùbá Nation bá wá, bloodshed máa wà? Ta ni bàbá yín tó ní Èkó yẹn gangan? Mo fẹ́ béèrè, ta ló dá, ta ló tẹ Èkó dó? Ṣé ibì kan wà tí wọ́n fi demarcation yìí pé Yorùbá ò gbọdọ̀ wá síbí o, Yorùbá ò gbọdọ̀ wá síbí, bí Yorùbá ló lẹ́kọ̀ọ́? Ẹ̀yin tọ́ọ̀gì olórí burúkú yìí, ara nǹkan tá a bá Mákindé sọ nìyẹn. Mákindé, ó ti kú, ó kú kínkínní kó o tẹ́. Ibi tí mo kọrin níjọ́ pé kó má dọ̀dú ẹ, ẹ má fọwọ́ kan bọ̀bọ̀ yẹn. Ẹ bá mi máa fi red sí kí n máa block wọn. I don't want to kọ̀wé mi ní láti kà wọn ẹ kan kí n ṣá wọn sí ṣáláńgá. Mi ò ráyé òṣì, mi ò ráyé òṣì. Ẹni tí sọ ẹni tí MC Olúọmọ bá ń bọ̀ ni kó wá máa comment bí ẹ̀yin apànìyàn team, ẹ̀yin apànìyàn agúnyàn lọ́bẹ̀ team, ẹ̀yin kidnapper team headed by MC Olúọmọ. Mo ti ń take care àwọn lórí Instagram náà. Ẹ̀yin apànìyàn team, owó ọwọ́ yín ò clean. Ẹ̀yin ni wọ́n ń pè ní òjàlé onílé fìbò tiẹ̀ lẹ́yìn. Wàláì, orí gbà tí mo wá sí Èkó, tí Wàsíù olórí apààyàn yín gbé mi wá sí Èkó, tó ní wá lọ kí MC Olúọmọ, pátápátá wà fún mi 2 million. Wàláì, nígbà owó tí mo ní mi wà, owó bànújẹ́, wọ́n kidnap lójoojúmọ́. Wáyé tí ìjọba Nàìjíríà ò fi yín ṣe security guards sí gbogbo Èkó, sí gbogbo express? Tẹ́ ẹ̀ bá ti láìkí olóṣèlú kan, bẹ́ẹ̀ ṣe máa terminate life ẹ̀ lẹ́ máa wá. Ẹ ti ń plan, ẹ ti recruit ara yín for the next election pé irọ́ ni, Buhari ni yóò ṣètò wà ń bẹ̀. Bó mo jẹ́rìí ọba mi, Ìjọ tí Abacha halẹ̀ tó fẹsẹ̀ halẹ̀ pé sẹ́wọ̀n ò ní kúrò bẹ́ẹ̀, a sì mú ikú.